Mo rí pé kan náà ọmọ yín ń kọrin.
Okay.
Ṣé a lè sọ pé bóyá ó ní influence Àṣàkẹ́ àbú like Àṣàkẹ́ ló fi ń kọrin, àbí nǹkan tẹ́ gbà fún? Torí industry àwọn olórin yẹn náà, téyàn ò bá strong, ìjì lè gbé èèyàn lọ o.
Lala o, I come here because of Latif o.
Because of Dami, that's why I'm watching it.
I come here because of
Bímpé o.
I come because of kini kan Mercy Aigbe la come. So no worry, má complain. Tá bá ti fọ́ ẹ lẹ́nu.
Don't complain. Kò gbà bẹ́ẹ̀.
So kò gbà bẹ́ẹ̀.
Lo paracetamol sí i.
So olúkálùkù náà ti bá lọ. Tó tán bá dá tó ń kú sẹ̀sìn sẹ́ẹ̀lì gbà fún wọn báyìí tó ṣe fíìmù kan láwọn ní fíìmù pé wọ́n kùsẹ̀.
Rárá, kò ṣe 2025 táwa yé lọ́dún táwa yé báyìí.
The same thing applied to Stage.
To stage.
Tí wọ́n bá láwọn tó ṣe stage pé wọ́n kọ́ no, aláwọn tó ṣe stage tí wọ́n gba millions kẹ́ tó feature wọn. Mi ì ní bá wọn lọ sí pé kí n máa ṣe wàhálà sinimá. Tí n bá lọ sí sinimá, máa ṣe wàhálà, máa fún yín ní standard film, ẹ máa yọ kíní kan percent, ẹ máa ṣe kíní kan. At the end of the day, tẹ máa fún mi ò ní ṣe déédéé kíní kan. Máa sọ pé kíní kan Netflix, ẹni tí wọ́n ní kí n lọ fún fíìmù, òun náà produce film, òun náà company tẹ àwọn tẹ fi ṣe aṣojú tí wọn company tí wọn náà wọ́n produce movie. So wọ́n wá rí tèmi wá submit fún wọn ìpè tó yẹ pé èyí ní kí àwọn ni wọ́n máa ṣàgbọ́dẹ gbà láàrin àwọn méjèèjì tó jẹ́ pé bíi agent. Ṣé wọ́n sọ fún pé àwọn máa drop yẹn ni wọ́n á mú fíìmù tèmi, wọ́n á sọ àwọn máa kó rádà rẹ̀ táwọn produce, wọ́n á dà sí Wọ́n á gbé fún wọn, wọ́n á dẹ̀ máa gbà.
Wọ́n á gbé síwájú.
Wọ́n á mú tèmi, wọ́n á criticize ẹ̀ pé kò wá okay. Bọ́ wá ní ẹ má worry, ẹ jẹ́ kémi wà ní cinema Netflix lórí
Lórí YouTube.
Mo ti lọ nà ọmọ ta ní junction ní ibi tí lọ́dọ̀ àwọn ọ̀gá ẹ̀.
Nínú wing yẹn ní òògùn tiẹ̀.
Ní kinní ẹ̀ ní Sùúrùlérè Làgùdà. Mo ti lọ na ọmọ ta ní base ẹ̀.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ó yá, sún síwájú, sún síwájú, sún síwájú. Ẹ̀ẹ́n, ah, mo ti sọ fún yín nígbà tí mo bọ̀, mo ní àlejò tí mo gbé wá fún wa lórí ètò yìí, mo ní ẹni tí a ti ń retí, ẹni tá a fẹ́ rí ni wọ́n. Nígbà kan a rí wọn, nígbà kan a tún rí wọn. Mo ní láì ṣe assistant Jésù, torí inú Bíbélì náà ti kọ́ pé nígbà kan yìí yóò rí mi, nígbà kan yìí kì yóò rí mi. Wọ́n wá ní kí ló dé tán fi sá fún wa tó bẹ́ẹ̀? Àmọ́ a tún wá rí nínú ayé pé wọn ò kọ̀ sá fún wa o, wọ́n tún lọ ní ìmọ̀ kún ìmọ̀, wọ́n gun àkàbà tó jẹ́ wípé àwa gan wò pé ẹ̀gbọ́n wa yẹ impress wa, bó ṣe yẹ kẹ́ máa ṣe rè, káwọn ọmọlẹ́yìn yín gan máa wò pé táwọn bọ̀dá wa bá lè gbèrú ìgbésẹ̀ báyìí, ìwọ tó wà lẹ́yìn nǹkan ẹ wọ́n ní ẹṣíwájú ní tẹ̀yìn wò sáré máa já, tẹ̀síwájú bá ṣubú pọ́sibù kẹ́yìn náà kọsẹ̀, àmọ́ tẹ̀síwájú bá lọ gẹ́gẹ́, ó yá, sún síwájú, sún síwájú, tó gbọ́ ẹ gbé sókè làálàá làálàá làálàá. Ṣé wàá dáadáa? Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ṣé dáadáa la bá yín o?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yes, ma'am.
Ẹ̀gbọ́n mi dáadáa, Muyideen Ọládàpọ̀ Làlá, àwọn làgbà lálejò lórí ètò lẹ́ni. Bí ẹ ṣe ti rojú ẹ náà rí i pé wọ́n fresh. Ah, ah, kí ló dé? Ẹ ti abandon one country yìí, kí ló ṣẹlẹ̀?
Ah, irú country ni mo wà, ó kàn máa ń ṣe àwọn èèyàn lójú bálabàla ni. Ẹ mọ̀ kí nǹkan máa clear sí àwọn èèyàn.
Kò clear lóòótọ́.
So mi ìfìgbà kan kan fi ìlú yìí sílẹ̀ pé mo lọ gbé nílùú òyìnbó, but due to táwọn èèyàn máa ń rí àwọn bóyá tí máa travel, mo ò tí ì lo oṣù 2 gan lóyìnbó rí.
Lóṣù 2 tán yányán.
Mi ì lo 5 weeks gan nílùú òyìnbó rí. Tí n bá lo one month nílùú òyìnbó, mo ṣe lo one month ní travel, even kò ń sojú kan, mo ṣe lo month tó bá yá yí ẹ̀ yìí, torí pé mo travel lọ bì kan, ó dẹ̀ yẹ kí n máa padà bọ̀ wá sí Nàìjíríà, but due to pé mo ní nǹkan ṣe ní Ireland, pé ọmọ mi fẹ́ ṣe graduation ló jẹ́ kí n lọ. So within that period, mo lè sọ pé mo lo one month, but pé mo kàn fẹ́ lọ, bóyá mo lọ fún holiday àbí mo lọ fún iṣẹ́ gan, mi ì tí ì lò ju 2 weeks, 3 weeks púpọ̀ jù. But if not the one I travel this year tó jẹ́ mo ní láti cross láti lọ fún kìnìún. So But many people believe that mo ìlú òyìnbó mi, even táwọn míì máa kọ́ gan, máa rí nǹkan mi, wọ́n kọ pé abroad based actor Muyideen Ọládàpọ̀.
bẹ́ẹ̀ yẹn.
Kìíní kan kan kan.
Àbí?
Àwọn nǹkan tẹ̀ ti gba citizen fún mi, citizen pálí citizen, pé I'm a citizen in kìíní kan bọ̀, wọ́n kan sọ country yẹn ni, bóyá America ni, bóyá Canada.
Bóyá Netherlands ni.
wọ́n á jẹ́ Lọ kó ráyọ̀ lọ́dọ̀ Trump kí.
Àbí? Ẹ torí bóyá presence lórí social media, ṣàwọn pé nísìnyí náà tàbá wá àwọn èèyàn, tàbá ti rí wọn social media, Instagram, Facebook, nǹkan kan. Àmọ́ ẹ wá jẹ́ kí n kọ́kọ́ béèrè báyìí, gẹ́gẹ́ bí successful actor, ẹ ti dé kòríta kan tá a ti mọ̀ yín dáadáa, tẹ́lẹ̀ pé tá a bá ka first 20, ẹ wà nù wọn. Àmọ́ wá rí i pé ẹ padà lọ léèwé tí ò wọ́pọ̀ láàrin àwa àti àjẹ́ òṣèré eré àgbéléwò, torí tó bá ti ń ṣiṣẹ́ ẹ̀, wọ́n á fi wọ́n máa, èmi máa ń lérò wípé wọ́n máa ń wò pé, ah, tí n bá lọ kàwé fún ọdún kan, ah, àwọn èèyàn tó máa rọ́pò mi ti wá o, ah, mi ì ní lè padà síbi tí mo wà mọ́ o, ah, ṣé máa lọ bẹ̀rẹ̀ látẹ̀yìn ni? Àmọ́ kí ni ó jẹ́ nǹkan tẹ́ ẹ rò? Mo mọ̀ pé nígbà míì ẹ̀yin àárọ̀ àtọ̀dọ̀fin inú yín lẹ́jọ́ jókòó. Báwo lẹ ṣe rò? Kí gangan ló sin yín gbẹ́rẹ́ pàkọ́ pé padà lọ sílé ìwé, fi eléyìí sílẹ̀?
Ìbéèrè yẹn yìí tó jẹ́ ó ní tí ó bá yẹ pé ó deep, pé kí nǹkan ó kẹnu, ó ní pé irú nǹkan báyìí, irú ìgbésẹ̀ báyìí kò ń ṣe nǹkan tí èèyàn kan máa ṣàdédé gbé lójijì. Bọ̀ láti ìbẹ̀rẹ̀ ilé ayé mi, ìdílé tí ó jẹ́ ìdílé tí Ọlọ́run gbà fún wọn, à ń mí, ebi ò pa wọ́n, wọ́n ń jẹun, because so tó yẹ pé ní level pé a lè jẹun, a lè ṣe kínní ni. So ààyè àti rán ọmọ níléèwé kò pọ̀ bẹ́yẹn. So lórí àwọn títí wa, torí lórí àwọn títí wa nínú ọmọ bàbá wa, so olúkálùkù àní láti stop láti lọ kọ́ṣẹ́ nǹkan kan bẹ́yẹn. But right from the beginning ilé ayé mi, ó wù mí pé kí n kàwé, but Ọlọ́run fún mi láǹfààní. But ó máa ń wà lọ́kàn mi because àwọn ọ̀rẹ́ mi tá a jọ lọ sí primary school, tí wọ́n bá ń gba ibi tí mo ti ń kọsẹ̀ kọjá, ó máa ń dùn mí pé àwọn ọ̀rẹ́ mi dẹ̀ lélẹ̀ o, kíní kankan kan mẹ́ẹ̀ pé tán lọ sí school, because ó ṣe pé mi ò gbìyànjú láti tẹ̀síwájú náà wọ́n bí ó ṣe sówó lọ́wọ́ wọn náà. Mo sì lọ ṣe iṣẹ́ àmọ́ àwọn apẹ̀rẹ̀ nkòkó lọ sóko tí mo fi gba common entrance. Bọ̀ ìgbà tí mo wọlé sí St Charles Grammar School ní Òṣogbo, ẹ mọ̀, kò sí gbà tí wọn kò sí pé báyà wọ́n ti sọ nílé lọ kọ́ṣẹ́ o, kíní kan kan. So mo sáà ń struggle bóyá mo lè máa lọ fi pàṣípàṣí yẹn sí. And ayé òde tún dàbí sìn káníbírù sìn ni, because ẹni tí ó bá fẹ́ sìn sìn kò kàn wú láti ṣe ni. Pẹ̀lú ìgbà yẹn, gbogbo nǹkan míì tó àwọn èèyàn lajú sí láti ṣe tó lè fún yàn lówó gan míì, irú yẹn àwọn ò ní nǹkan mi ju bóyá oko.
Bóyá oṣù oko àbò ṣiṣẹ́ oṣù ni.
Kíní yẹn so ló nígbà yẹn. So but ayé ìsìn, o lè máa lo, tí n bá dẹ̀ ń loko, so time tó yẹ kí n lọ fi wá owó lọ sí school ni màá tún ní mo fẹ́ lọ fi wówó lóko. So kò sí bá a ti fẹ́ combine méjèèjì papọ̀. But nísìnyí, o lè wálé, o lè sáré máa lọ sí nǹkan kan, bóyá o bá yàn kan ṣe kíní kan tó yẹ kó ṣe máa yọ nǹkan, but kò sí irú àǹfààní yẹn máa. So ìgbà tí mi ò lè cope ní school, mo kàn máa ń tẹ̀lé àwọn tọ́ọ̀gì kiri ní kí n máa àwọn ìgbà ayé ìgbà yẹn kẹ̀dẹ̀rẹ̀ bíi kíní kan St Charles fẹ́ bá fẹ́ Olúwa jà, kí kíní kan lọ fẹ́ bá kíní kan ju àwọn Fákúnlé fẹ́ bá kíní. So gbogbo nǹkan tó máa ń rà, so àwọn bíi tó jẹ́ wọn bíi kíní ní school làwọn máa tẹ̀lé. Ìgbà tí mi ò ní aṣọ uniform kan débi pé mo ní ìwé tí mo fẹ́ lọ kànú class. So mo sì yẹn bí ọdún kan sí kejì, mo kàn wò pé ọ̀dà náà mo ti sọ̀rọ̀ ẹ̀ńdà ara mi, mo fẹ́ kọ́ṣẹ́ ńgbà yẹn kó tó di pé mo kọ́ṣẹ́. So ìwé yẹn wà lọ́kàn mi. So mo dẹ̀ ti nípinnu, mo ṣe pinnu pé ìgbàkigbà o, èmi ò tiẹ̀ wá rò pé máa débi gíga náà anyway. Èyí tí mo rò ní pé mo fẹ́ kí n gba kí èmi náà ní school cert, kí n ní ìwé 10 yẹn 10 yẹn kí n bá tẹ̀ kankan, ibi tí mi fọkàn sí nìyẹn.
ìwé ẹ̀rí, kéèyàn níwèé
So ó ti wà lọ́kàn mi. So nígbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ sí struggle sí gbàgbọ́ àwọn tó dé level kan ni mo rò mí tẹ̀ tí ì débi lẹ́ mo dé pé ah, mo máa kàn tí mo gbá teacher tó ń kọ́ mi, mo gba teacher tó ń kọ́ mi, teacher yẹn ń kọ́ mi láti pé mo kàn fẹ́ ṣe exam, kí n kàn sáà ṣe exam yẹn, kí n lọ jókòó fúnra mi, dẹ̀ fẹ́ rán yẹn kankan. Teacher tó ń kọ́ mi láti ó sáà kọ́ mi iṣẹ́ tó ń kọ́ wọn ní JSS 1, JSS 2, kìíní kan. So èmi náà máa èmi náà máa mo ń graduate ní every year nílé mi.
Wọ́n lo gbogbo syllabus yẹn fún yín.
So but ìgbà tí wọ́n dé level kan tó jẹ́ pé sáàdì ibi kìíní kan, mo tún lọ sí school náà, School of Languages ní Jíbówú.
So after then ni mo wá wò pé, ah, mo ti lè ṣe exam, mo ti lọ fáwọn lessons, mo ti lọ fáwọn kí ni orúkọ ẹ̀, because mi ò ní tíjú tèmi. Nǹkan tí mo bá fẹ́ achieve, màá lọ fún mi. Mo lè lọ kọ́ nǹkan láàrin àwọn ọmọdé. Kò sí nǹkan tí mi ní problem pẹ̀lú yẹn. Mo mọ̀ pé tí mi ò bá mọ̀ ṣe léni, tàbí tẹ́ bá fi mi ṣe ẹ̀ léni, tó bá fi máa dọ̀là,
Téèyàn bá tiẹ̀ tẹra mọ́, èèyàn á kọjá.
màá mọ̀ Mi ò ń tijú. So mo sáà lọ, bí gbà tó dé level kan, mo lọ ṣe WAEC. So gbà tí mo lọ ṣe WAEC yẹn, so ní Ọ̀ṣun State náà ni mo ti lọ. Mo padà sílùú mi, mo lọ sí Ọ̀ṣun State láti lọ ṣe WAEC. Mọ́sífà Community Grammar School ni mo ti ṣe. So ìgbà tí mo débẹ̀, orúkọ dẹ̀ ti wà.
Wọ́n ti dá yín mọ̀.
So bọ́ kí n tó lọ, kí n ṣe pé mo kàn gbé mo fẹ́ ní kinní kan, mo lọ ń ṣe tutorial tí mo lọ, ẹ mọ̀ pé àwọn
Bí WAEC lesson, JAMB lesson.
Mo lọ fún Ọlọ́run dẹ̀ máa ń fún mi tí n bá fẹ́ ṣe nǹkan, Ọlọ́run máa ń fún mi. Mo tí máa ń catch up nǹkan. Ṣe mọ̀ pé nǹkan téèyàn dẹ̀ Tó ti wúnyàn, kò sí ni.
Ọpọlọ wà níbẹ̀. Tó ti wúnyàn. Ó tún máa rọrùn díẹ̀.
So mo lọ ṣe, mo lọ gba tí mo dé inú school yẹn, torí mo ti di orúkọ tiwa, wọ́n ti làlá àti wọ́n ti jẹ́ làlá. Gba tí máa drive dé inú school yẹn, gbogbo inú wọ́n kàn gbé mi, àwọn guys mi ní àjọ lọ. Mo lọ, oṣù kan ni mo lò lóṣogbo. Mo gba hotel kan, so if wọn mi ò délé. So tó bá ti di tíjọ́ tí máa ní pépà, wọ́n máa drive lọ, àmì àtàwọn guys mi kàn máa drive mi, wọ́n á drive wọnú school yẹn, wọ́n á dẹ̀ sọ̀kalẹ̀.
Ẹ wọ uniform?
Mo uniform yẹn sì wà nílé tì náà.
Oh.
Mo sọ̀kalẹ̀ nínú kí ni gbogbo assembly dàrú ni. That even ọmọ mi gan bóyá ló fi lè pass exam nítorí tí
Torí làlá ló ń wò.
Bóyá ló lè pass exam ẹ̀ nítorí tèmi. But èmi sábà pé ẹ̀yin ọmọ ẹ̀, àánú yín ṣe mí, bàbá yín múra títí ẹ̀.
Bàbá yín jára mọ́ tiẹ̀ rèé o.
Ah, so mi torí ẹ̀ mo rò pé ojú òun tì mí. So àwọn ọmọ mi máa ya fọ́tò já kí ni èmi sáà ṣe kí ni exam yẹn. Mo dẹ̀ ṣe. Ìjọ tí pépà mi parí, headmaster yẹn, kí ni principal school yẹn, principal ní láti sọ pé, ah, pé kí n kó ní kàn pé mi wà, mo wá lọ ká tó lọ wọnú class lọ sọ wọ́n nígbà wo ni mo ń lọ sí Èkó. Máa ní à lé ní pé tá a bá ti parí, má ti parí pépà mi pé mo lọ sí Èkó. Kọ́ sọ fún mi pé òkè, pé òun fẹ́ tí n bá ti ṣe pépà yẹn tán kí wọ́n á rí òun. So mo dẹ̀ lọ rí. Nígbà tí mo ṣe pépà tán, ó ní láti sọ fún mi pé kí n pé òun fẹ́ ká jọ débì kan. Aṣáájọ débẹ̀. So not knowing pé ilé ẹlẹ́ja ni bàbá yẹn wàá jẹja ẹja àwọn.
Principal ra ẹja fún student.
Ẹja gbogbo àwọn guys mi. Èmi dẹ̀ ní káwọn ọmọ guys mi pé mo ti ṣẹ́jú sí kan pé kó lọ sanwó.
Sanwó.
Nígbà tá a bá lọ bí ìyá yẹn bá sọ pé, "Ah, ọ̀gá iléèwé ti san owó látàná."
Wọ́n ṣáájú yín débẹ̀.
Wọ́n ti sanwó látàná pé àwọn lálejò táwọn fẹ́ mú wa.
Èyà.
Ṣùgbọ́n yẹn wá ní inú òun dùn ní pé irú gbèsè tí mo gbé yẹn, pé tí n bá dẹ̀ ní ìdí òní future ọdún mi lè dá máa yẹn mọ̀mọ́ sí, but táwọn náà bá ń pẹ́ mi báyìí, Wọ́n máa dá mi, wọ́n máa mọ̀ pé máa yẹ nǹkan tí mò ń sọ yìí.
Àwọn máa dá yín mọ̀.
Wọ́n ní tí mo bá nídìí àwọn ní future pé kí n, because ó bi mí léèrè pé kí nìdí tí mo fi wá ṣe. Màá sọ fún pé báyìí báyìí báyìí, pé ó máa wú mi wá ní àwọn dẹ̀ máa da tó bá ṣe é, ó bá ṣe kíní kó bá tẹ̀sí, ó lè tẹ̀síwájú, kò sí kíní kan nínú ti gbọ́. So nígbà tí kíní yẹn dẹ̀ máa jáde, tí mo máa rí pé mo ní result yẹn wà òkè.
Result yẹn once ẹ̀kan.
Ó wà alright. Mo wá wò pé òkè, jẹ́ kí n lọ tún tẹ̀sí Wájú sí.
wájú.
Mo kàn ronú, mo kàn lọ pé, ah, èmi náà lè, mo fẹ́ ṣe JAMB. Mo dẹ̀ lọ bá bàbá kan lọ yíwọ́ pé báyìí báyìí báyìí, mo ti sọ̀rọ̀ school mi fún wọn pé mo fẹ́ báyìí báyìí. Àwọn náà sọ story wọn fún mi pé this thing. So mo rí pé story wọn gan, story mi ó fẹ́ wà lẹ́yìn títí wọn.
Farapẹ́.
So mo sì sá lọ, mo sì tún lọ gba bẹ̀rẹ̀ tutorial nìyẹn lórí JAMB. Mo dẹ̀ ṣe JAMB, mo dẹ̀ so, but bí mo ṣe padà lọ, nǹkan tí mo kàn rí sí ni pé tó bá yẹ pé Ọlọ́run fún mi láǹfààní láti kàwé nígbà tí mo young, nǹkan tó rí yàn mọ́ mi, mi ní ṣe. So Ìgbà míì, iṣẹ́ tíátà yìí náà ni, ìgbà míì a máa rí pé delay, ìgbà míì ó máa ń dàbí lójú wa pé bígbà tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ yẹn, àbí kankan síbẹ̀, àbí pé àkí ló ṣẹlẹ̀ báyìí náà ṣe dẹ́mi sínú kìnìún báyìí.
Kí ni torí ọmọ yín yẹn? Bí ìgbà tọ́lọ́run ti gbàgbé èèyàn.
But in my own case, mo máa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé, ah, Bọ́lọ́hun tiẹ̀ ṣe jẹ́ kán ráàyè rán mi ní kékeré yẹn gan, ó pè mí.
Torí ẹ lè má fara sí.
Torí pé ìkan mi máa study. Tó wá ti pọ́ lọ́hùn bá fà ní mo fẹ́ study láti lẹ̀ mí ní study theatre yẹn.
Kí lè bá study?
Mi ì lè sọ.
Bóyá daddy àti mummy ni Yorùbá yàn fún yín.
Farmer ni bàbá mi, ìyá mi náà bí olókòwò ni, àwọn oníjàpá ni, àwọn káràkátà ni tó ń ṣe business. So irú àwọn yẹn, kì í ṣe pé mo wá láti background tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ lọ sílé ìwọ ọdún náà, ìwọ ló mọ lọ wá àwọn ọ̀rẹ́ ìta ni wọ́n ti sọ sí yẹn létí, because àwọn ò ní knowledge yẹ. Kì í ṣe pé wọ́n mi ò lè sí position yẹn ká láti lè wọ́n lè position láti sọ pé wọ́n fẹ́ dictate pé lọ sí nǹkan báyìí. Wọ́n lè ní lọ́jà because wọ́n mọ̀ ń pa ẹ̀.
àwọn náà kà púpọ̀.
So but èmi náà kàn lè gbọ́ láàrin àwọn ọ̀rẹ́ mi ń ṣe pé kinní kan, kí ni ìwọ fẹ́ ṣe? Ah, mo fẹ́ ṣe doctor. Ah, kí ni ìwọ fẹ́ ṣe? Lọ́ọ̀yà.
Fẹ́ ṣe business admin, agric.
Ah, mo fẹ́ ṣe kinní kan bẹ́ẹ̀. Níta náà máa gbọ́ tá a yá sí nìyẹn, which is èèyàn ní mọ ibi tó rí ń gbé yẹn lọ.
Ó dá wá jẹ́ ká connect ẹ̀ mọ́ acting, torí nínú ọ̀rọ̀ yín ẹni ibi tẹ́yìn kọ́kọ́ máa ń lọ ni pé táwọn school A tán bá fẹ́ bá school B jà, ṣé ibẹ̀ ni Làlá ti jáde tó fi di pé wá ń ṣọmọ ọ̀tá ní inú movie?
Ìrọ̀ ìyẹn ò jẹ́ papọ̀ mọ́ra wọn rárá, ìyẹn ò papọ̀ mọ́ra wọn rárá. But what happen is that ní tọrọ àwọn character tá a máa ń play ti máa ń jáde, ó ní pé once tó bá lóyàn fún nǹkan kan lẹ́ẹ̀kan tó bá jẹ, ẹ mọ̀ pé wọ́n mọ̀ pé, ah, bàbá yà wọ́n dẹ̀ like ẹ̀ ọ̀tún wá di pé wọ́n fi gbárùkọ ẹ̀, ah, kíní kankan. Mo ti play role tó pọ̀ gan sẹ́yìn kó tó di pé mo play role Làlá.
Bọ̀bí Làlá yẹn ṣe dé bí ìgbà tí nǹkan tó ti wà nù ni o.
So ẹ mọ̀, ó máa gbìyànjú. Even mo ti ń produce fíìmù ńláńláńláńlá tí wọ́n mọ̀ tó ti jáde, tó ń jáde, tó pé tí fíìmù bá bọ̀, wọ́n mọ face mi as an actor, wọ́n máa rí ẹ̀mọ̀ pé wọ́n bá ń bọ̀, wọ́n máa rí inú fíìmù, wọ́n máa pe actor ni. Àwọn àdéhùn tí ń produce mi, but wọ́n mọ orúkọ company mi, Dapsin, tí Dapsin Films máa ń bọ̀, tí mo pé Dapsin One Films tó bá ń bọ̀ nígbà yẹn, Dapsin One Films mo ń lò nígbà yẹn, tó bá ń bọ̀ wá sí market, even àwọn marketer mi Dapsin, mo sì lè tó ń pè mí Dapsin dè ní gan. So but role kan náà ni mo lèyẹn máa play. Role tí mo máa play yẹn báyìí náà, ṣe Fúnkẹ́ ni, Fúnkẹ́ Akíndélé yẹ Èkùrọ́. Iṣẹ́ Fúnkẹ́ Akíndélé ní fíìmù yẹn, Èkùrọ́ ni mo ti kọ́kọ́ play character yẹn tí mo sì ẹ̀gbọ́n Ìrètí Ọ̀sáyẹmí. So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ Làlá. So bí mo ṣe ṣe fíìmù yẹn tó jáde tán, like pé ah, Làlá. So bí wọ́n ṣe like character nìyẹn. So èmi fúnra mi, èmi wá kọ story mi tó jẹ́ pé kò jọmọ́ bí story ọmọ olówó kankan kan báyìí. Fíìmù yẹn, title fíìmù yẹn, Agídí ni title ẹ̀. So mo wá lo opportunity yẹn pé ah, jí n lo Làlá yẹn ṣe fíìmù because Mo wá sọ orúkọ mi Ládi.
Tí Làlá ó ti ń gbé sókè.
So Ládi ni orúkọ mi.
Ó dà, ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín.
So Ládi ẹnu wá sọ pé mo fi wá jẹ́ Làlá. Ládi púpọ̀ Làwà kíní kankan. Mo sáà mú orúkọ mi àti orúkọ bàbá mi, Lálá wà níbi méjèèjì, orúkọ tó bẹ̀rẹ̀ orúkọ mi àti ti bàbá mi. So mo kàn wá sọ di Làlá yìí ni mo fi mú Làlá yẹn wá nínú títí tèmi yẹn. So but different story ni, kò pa àwọn ọmọ story ti kí ni orúkọ ẹ̀. So Agídí yẹn náà wá jáde. Ẹ mọ̀ tí wọ́n bá ti develop ìfẹ́ lórí èèyàn lórí ìpè kan, so Agídí yẹn náà wá jáde. So bí báwọn yẹn ṣe Gbà náà bẹ́ẹ̀ nìyẹn.
Ó gbà náà bẹ́ẹ̀.
Táwọn míì ṣe bí gbogbo ẹ̀ ṣe, bí Làlá ṣe dúró pa nìyẹn, tó yẹ pé ah, Làlá, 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 Làlá. So bọ́ pé títí tí ilẹ̀ láti rẹ̀ ọ̀dọ́, ọmọ líle ni mí.
Èmi ọmọ líle ọ̀rẹ́ dáadáa, èmi ọmọ líle ó ṣe, èmi ọmọ mo like ẹ̀.
Ọmọ líle, ọmọ líle ni mí láti lẹ̀ pé èèyàn le pé láti ilẹ̀ tó burú. Ifo gan máa ń gbàdúrà pé àwọn bí máa gbàdúrà kán lọ́n já jèrè eléyìí ni. Because mi ò kò sí nǹkan tí mi ò lè díẹ̀. Àwọn tá a bá jáwọ́ rẹ̀ mi, tá a bá yọjọ grow up, wọ́n mọ̀ kò sí nǹkan tí mi ò lè díẹ̀. Mi ò sí nǹkan tó ń jọ mí lójú. Tí a bá sì sìn tá a máa ń wò pé ah, a máa ti ní alọ́mọ lẹ́lẹ́sẹ̀ kínní kan, máa jẹ́ ká pa àwọn ọmọ ọlọ́mọ sínú wàhálà.
Àti lórúkọ àwọn ọmọ tí wà ọmọ
So tá a bá rí kú, a máa ń rí bíi normal tí anybody máa kú náà. Ah, anybody máa, a máa ń believe pé tí bá ti di pé mò ń fa wàhálà pẹ̀lú ẹ̀, mi ò rò mọ́ nǹkan kan gbà Pé so gbogbo eléyìí, so torí ẹ̀ tá a máa ń wá àwọn ọmọ sí, tá a bá wá àwọn míì ní kán bá kàn dẹmọ So ó máa mú kíní kan máa kàn máa fẹnu pariwo yẹyẹyẹyẹ yẹyẹyẹ, wọ́n sọ wọ́n tẹ̀ fẹ́ já náà nìyẹn.
Fàájà ni. Súnmọ́.
So àyè ìgbà tá à ń kò sí kékeré, ó ṣe bẹ́ẹ̀ wá gbé fún ni.
Àṣẹ straight.
So ní ojú ẹsẹ̀ kì í ṣe kékeré ara pé a máa ṣe kíní kan.
Wọ́n ṣe ń dájọ́ sí.
A máa ṣe kíní kan wọ́n ń gbọ́nu. Àwọn máa ń jà tó pé ìjà ọjọ́ kẹta, a máa lọ sí ilé, a lọ ṣe kanlẹ̀kùn alukran.
Kò yé mi.
Ìjà tá a ti jà níjẹta.
Láti jẹta.
Ìyẹn dẹ̀ ti ń sùn, opponent ti ń sùn.
Ẹ wá tún ṣubú lọ.
Àwọn máa lọ lálẹ́ lọ kanlẹ̀kùn pé ìjà wa o, tá a jà kó alukran. Kí ìjà wa o tá a jà kó Ìjà tá a jà o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Ìjà yẹn ò parí.
Èmi ìsìnkú a máa kàn láti àdé máa bẹ̀rẹ̀ ìjà náà nìyẹn.
Wọ́n ẹ̀ dájọ́ sí.
Kò sí nǹkan tó jẹ́ kíní ẹjọ́ tó sọ pé so Ọlọ́run ní ò pa wá. So irú àwọn kárátà bẹ́ẹ̀ yẹn, so tó wá lọ fún wọn pé àkíní kankan kan.
Ó wá rọrùn.
One thing about iṣẹ́ wa yìí ni pé mo ti rìn kiri gan, mi lè sọ̀rìn àjò bí mi ayé mi bí mo ṣe rìn. So bí mo ṣe rìn life mi láti lu wa lẹ́kọ̀ọ́ dé kíní kankan kan, àwọn ibi tí mo gbé, àwọn ibi tí mò ń bá gbé, àwọn tó ń ya wèrè pọ̀ nínú tá a máa gbé mọ́, ó belé pàdé, ó belé kan àwọn tó yẹ. So èmi tó yẹ pé mi ò bẹ̀rù kankan, mo ti fi ṣe ọmọ ta tó ti sọ fún mi pé kíní, mo ti lọ ná ọmọ ta ní junction lé ibi tí lọ́dọ̀ àwọn ọ̀gá ẹ̀.
Nínú wíńgì ẹ̀ ní òògùn tiẹ̀.
Ní kíní ẹ̀ ní Sùúrùlérè Làgùdà, mo ti lọ na ọmọ ta ní bíìsì ẹ̀. So tán bá fún mi tí mo bá fẹ́ play irú character yẹn, so tọ́nà dẹ̀ sọ pé rọ́ọ̀nà yìí làwọn wà tó pé iṣẹ́ yìí, iṣẹ́ tíátà Ọlọ́run fi ràn wá ni. So èèyàn láti wo gbogbo àwọn ibi tí mo gbà kọjá. And again, wàá tún lọ síbi ibẹ̀, bóyá mo fẹ́ ní kí n sọ ọmọ ta, wàá lọ bẹ̀, wàá wo bọ́ ọmọ ta yẹn gan ṣe ń sọ, kí ni ọ̀rọ̀ tó ń sọ, kí ni ìwọ fẹ́ fi mú un láti jẹ́ kí Ó tún dùn báwọn kankan bẹ́ẹ̀ yẹn.
Tiẹ̀ tún dùn.
So ìyẹn sọ bí ọ̀rọ̀ tí nísìnyí, ẹni tí ò bá lọ sí yunifásitì, tẹ́ bá ní kó wá play role yunifásitì nínú kí ni orúkọ ẹ̀ sọ pé a máa ń gbé lura wọn, a máa ṣe lábarabá, kò yé, because kò bá débẹ̀, kò ń sẹ́bi director tó gbé síbẹ̀ ni.
A máa bá wí.
Kò tí yẹn ń sìn báyìí.
Ti yé mi, àmọ́ ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín kó tó di padànù dúró díẹ̀. Lẹ́nu mọ́jọ́ mẹ́ta yà rí pé àwọn èèyàn máa ń dáṣà kan pé school is scam, education is scam. Gẹ́gẹ́ bí ẹni tí ó rìnrìn àjò láti pé ẹ kọ́kọ́ kàwé, ẹ wá padà lọ kàwé débi tẹ́ dé yìí, ṣé education ṣì jẹ́ scam?
Ẹ mọ̀ pé ẹni tí ó dàbí mo ṣe dà, àwọn tó bá máa sọ̀rọ̀ yẹn, lọ wo wọn dáadáa, dàbí mo ṣe dà ni ó ń wo níyẹn, but kó kàn lè wo wípé I'm not alone in this, so ó máa fẹ́ wẹ́ ní Ajẹgbodò tó wẹ́yàn kóra ni.
Ajẹgbodò.
Dáwọn ní school is scam. So, fine, ilé ayé tiwa tá a máa ti ní àwọn olówó olówó kan, mi fẹ́ máa dárúkọ wọn, tán ti dàgbà, tó tán ti pé àmì ti kún sí, tó yẹ pé Barrister kí wọn, Kollington kí wọn, Wasiu Ayinde kí wọn, gbogbo àwọn ọmọ Saheed Òṣùpá Even àwọn Saheed Òṣùpá àti Pasuma náà tó bá wọn, àwọn náà tó kí wọn, àwọn tó jọmọ sí náà gan, àwọn míì tó ti kú gan, wọ́n sì tún kí wọn lórúkọ wọn, tó yẹ pé wọn ò kàwé, but Ọlọ́run ṣe owó fún wọn, Ọlọ́run nìkan ní owó yẹn, Ọlọ́run nìkan ṣe.
Adé kí wọ́n.
So bí ilé ayé dẹ̀ ṣe rí nìyẹn. Ẹlòmíì máa kàwé ní táìmù títí wọn yẹn náà tí Ọlọ́run ò dá lóhùn.
Tí ó gbà fún.
But ìyẹn ò ní wá jẹ́ pé ká fi judge ẹ̀ pé sí nítorí pé a ti rí pé lágbájá ò sá kàwé, Ó dẹ̀ rí mú.
ó dẹ̀ rí mú.
So ìwọ tó wá kàwé gan tó ò rí mú, ìwé ń ṣe mórí ṣe ni olówó lọ́wọ́ ni tí iṣẹ́ ìwé máa ṣe lára èèyàn. Tí ó yé many people ni pé ìwé òun ṣe pé tó kàwé yẹn ló jẹ́ kó lówó nìkan tó fẹ́ ṣe ní life ẹ̀, because inú àwọn journey yẹn kó kàn tí ẹ wà ní inú ọgbà yẹn lásán, ẹ jẹ́ ká gbàgbé nǹkan tó lọ fún báyà bíi discipline yẹn àbí nǹkan kan tó lọ study, inú ọgbà yẹn lásán, experience yẹn nínú ọgbà tó wà yẹn tí òun ṣe pé
Tí ò sí ìyá, tí ò sí bàbá.
Tí ò tí lecture, àwọn nǹkan tó máa bí ó ṣe rí, bí life ṣe máa rí, bí everything ṣe máa ń lọ, ní tó ń gbé tẹ́lẹ̀ kọ́ ni o máa rí ń bẹ̀. Ìyẹn lásán o máa kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ká má sọ pé nǹkan tó wá lọ sọ tó lọ fún àwọn yẹn ò dẹ̀, wọ́n máa kọ́ ìwé, máa léèwé máa kọ́yàn bó ṣe lo ìgbésí ayé ẹ̀, bí ayé yẹn ṣe máa ń wà, tó ṣe lè wà responsible.
Ìtorí ẹ̀ ní pé tó bá lọ study medicine, tí wọ́n bá wọnú gbogbo kíní àwọn kì science ni, but wọ́n á wá mú ẹ jáde, wọ́n wá sọ fún ẹ pé borrow course. Ṣe rò pé àwọn yẹn wọn mọ kọ́tà ṣe? Wọ́n wá ní borrow course, wọ́n á gbé ẹ lọ ìsídàpọ̀ yẹ pé ọmọ science ni wọ́n á gbé ẹ lọ sí kíní kan ní sociology, ò lọ borrow kíní kan, kí ṣe kíní kan, lọ borrow kíní kan káàkiri mẹ́ẹ̀.
Borrow méjì bí borrow, arts.
Wọ́n sáwọ́ àwọn ọ̀gẹ̀ pé nítorí pé borrow yẹn, another profession ni. Ó kì í sì bá tó bá ní ó fẹ́ lọ study ṣe lọ sí sociology. Sociology talks about how you form a society, kìíní kan kankan sọ̀rọ̀ pọ̀ society. Ok, society tá à ń gbé nínú ẹ̀, ṣe bí ìgbésí ẹ tí ò bá sí society, gbogbo nǹkan tí à ń ṣe, even acting tá à ń ṣe, à lè rí ṣe.
Ṣe.
So ìwọ tó lọ kẹ́kọ̀ọ́, tó jọ́ máa tẹ́kọ̀ọ́, ibi tó ti lọ kọ́ nǹkan yẹn, wọ́n á sọ bí society ṣe ń fọ́n, bí kíní kan ṣe ń ṣe gbàgbàgbà o ti lé experience yẹn. Wọ́n ní kó lọ borrow philosophy, bọ́yọ̀ bá wà ní art, o lọ sọ kíní kan philosophy. Philosophy tó lọ borrow yẹn, àwọn yẹn, ẹ mọ̀ pé àwọn yẹn bí wọ́n ṣe máa ń reasoning wọn, ó máa ń Wọ́n tó counter ìwọ́n tó ń.
Ó máa ń yàtọ̀. Àwọn tó ń rò gan, wọ́n á tún máa counter táwọn ń gan rò fúnra wọn.
This is kíní kankan kan mẹ́ẹ̀.
Lóòótọ́.
Kò sí ni bó ṣe lọ pass through gbogbo báyà tí gbogbo nǹkan ẹ̀ ò ní, tí gbogbo ìrònú ẹ̀ ò ní change. So ìyẹn lásán ó lè jẹ́ kó máa fi guide life ẹ̀ bó ṣe kí n rìn lélẹ̀. Ó kì í rèmi sígbà tí mo wọ school, mo ti King Kong ní mí níta làlàlàlà ẹ̀fẹ̀rẹ̀ bàrà kíní kan. Ó dẹ̀ wọ school, ó wà nínú kíláàsì pẹ̀lú àwọn ọmọ tó jẹ́ pé 2 years ní mí gan, 2 years ló fi jọmọ mi lọ, èmi 3 years. Èyàn ọmọ nínú kíláàsì mi gan, mo lọ́mọ 15 years nínú kíláàsì mi. Then now adẹ̀jọjọ́ máa ṣe nǹkan míì ni ẹjọ́ tó lọ sí ìrònú wa máa papọ̀.
Kò lè dọ́gba, ìrònú yóò lè.
Ìrònú wa ò lè papọ̀, but mo gbọ́dọ̀ ìrònú wa gbọ́dọ̀ papọ̀. Wọ́n lè fún wa lẹ́sà iṣẹ́ ti pa wá pọ̀, a dẹ̀ gbọ́dọ̀ jọjọ ronú papọ̀ ní bí ó ṣe pa wá pọ̀ yẹn.
Iṣẹ́ ti pa yín pọ̀. Jọ ronú papọ̀ àti ṣe.
So ibi tí mi máa ń ronú lọ fà ìbínú ibi títí ẹ ó sì gbọ́dọ̀ yà á tẹ̀ Ó ò dẹ̀ ní rí nǹkan, so ẹ̀ bá máa sọ̀rọ̀, so ó dẹ̀ gbọ́dọ̀ calm down.
Gẹ́gẹ́ bí experience inú ayé.
Experience yẹn lásán. Ok, mo pe ah, ẹni yìí ìbẹ̀rẹ̀ tó ti mọ̀ rò pé mi ní láti bẹ́ẹ̀ ní pariwo náà, mi ní láti bá kíní ìṣe kíní kan o. So kù sí ọ wá ní school scam kán lọ wo, ó lè máa rí ṣe lẹ́nà, ó lè rí ṣe o, ó lè wá òkè o, but ó lè ẹni tí ò rí ṣe tó ẹ bí ó ṣe arrange life, ó lè má rí arrange bẹ́ẹ̀.
Ìyẹn ni pé ẹ̀yin náà fi díẹ̀ múlẹ̀ pé education kì í ṣe scam.
Báwo ni scam níta live on lé nìyẹn. Orí tọ́lọ́run ṣe fún mi jù láyé jù pé ó dá mi sí, ẹ̀mí mi mí o, pé lẹ́yìn pé Ọlọ́run dá mi sí, pé mi mí, pé mo wà láyé, mo wà láàyè tí mò ń fi ọpẹ́ fún un, pé orí tó pọ̀ jù pé màá mú rí pé ó ṣe mí lóore jù ní pé ó fi ìrònú yẹn sí mi lọ́kàn láti kékeré. Mo wá ní dàgbà pé nǹkan tí mo fẹ́ ṣe ni mo wá ní mo fẹ́ lọ ṣe, ó wá lọ fún mi ṣe lórí yẹn o, because àwọn míì ń ronú náà tó Ọlọ́run ò fún ṣe.
Fún wọn ṣe.
Ó wá lọ fún mi ṣe, mo wá rí ṣe. So orí because kìíní yẹ kó ṣèmi nìkan mo ń jàǹfààní ẹ̀, ó rí ìfẹ́ lára àwọn ọmọ tí mo bí.
Àwọn ẹgbẹ́ ṣe ń relate gan.
Bí mo ṣe ń relate pẹ̀lú wọn, bí mo ṣe ń mọ̀ pé ọmọ mi need the step báyìí ní time báyìí. If I don't know it, there's no way tí mo fẹ́ think about it.
What you don't have, you can't give.
Because what you don't have, you can't give.
Tó bá yẹ pé lórí YouTube lẹ ti ń wò wá, ẹ láǹfààní láti tẹ rewind, láti padà sẹ́yìn, láti tún bẹ̀rẹ̀, láti bá wa wò níbi tá a ti bẹ̀rẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé lórí ẹ̀rọ amóhùnmáwòrán, ìyẹn lórí Africa Magic Yorùbá, ẹ jẹ́ kan ṣe lé ìtàn. Tó bá wa ṣe tán, ẹ̀yẹn wá padà sí YouTube kẹ́ lọ bá wa tún wò, torí láti ibi tá a ti mú wá, kódà èmi gan ṣe lára mi ń ṣe, torí mò ń wò pé ah, èèyàn kan lọ́lọ́run ṣoore fún báyìí. Púpọ̀ náà àwọn èèyàn kan dẹ̀ wà níta tán wò pé ṣé mo sì lè ṣe? If Lala can do it, mo ń sọ fún yín wípé you too can do it. Ìyẹn ni pé tó bá wù yín ṣe o, kẹ má lọ fi kọ́ bọ́dí o pé Lala do it, I didn't do it. Kò mú ẹ ṣe ni. Lala, ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Mo mọ̀ pé ní gbogbo ìrìn àjò tẹ́lẹ̀ rìn tẹ́ ẹ̀ lè sọ tán yìí, ó máa láwọn èèyàn kan tí Ọlọ́run lò fún yín tó ń sin yín gbẹ́rẹ́ pàkọ́ pé ah, ó tẹ̀ jẹ́ pé ó ti dèèyàn báyìí, ó ti dè èèyàn ńlá, má gbàgbé báyìí, má gbàgbé báyìí, ṣé báyìí. Á tún láwọn èèyàn kan tó yẹ pé tó bá tún fẹ́ dí gágá, ẹ máa mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín tàbí tẹ́ kẹtẹ ọkọ̀ létí kẹ wá wọn lọ pé ah, ẹ̀gbọ́n mi o, èèyàn mi, ọ̀rẹ́ mi o, mo mọ̀ pé tí n bá ti dọ́dọ̀ ẹ̀, ó máa rọrùn. Irú àwọn èèyàn wo ni wọ́n jẹ́ kí ìrìn àjò yìí kó tún bọ̀ rọrùn fún yín?
Ẹ jẹ́ sọ bẹ́ẹ̀.
Ṣe ní side yẹn, tí bá ní láti ilẹ̀ pé bá a ṣe ń lọ, bí journey yẹn ṣe dá àwọn level kan, tá a wá wò pé ké àwọn wo la lè tá à ń fọ̀rọ̀ lọ tó dé àwọn ibì kan. Mo ní bọ̀dá kan, if wọ́n máa ń rò pé bóyá biological brother wọn ni mo jẹ́. Bọ̀dá mi Gbọ́láhàn ni, bọ̀dá Gbọ́láhàn Ọ̀dẹ́dẹ́jì. So wọ́n máa ń rò pé bóyá biological brother mi ni wọ́n. Along the line, ẹ̀gbọ́n kan ló mú mi wọ́n, torí pé mo ní iṣẹ́ búrẹ́dì tó mọ̀ pé torí mo kàn fẹ́ short ẹ̀ ni, torí pé mo ti ibi búrẹ́dì tí mo ṣiṣẹ́ búrẹ́dì ni mo ti pàdé ẹ̀gbọ́n tó mú mi mọ̀ wọ́n, that is bọ̀dá Wàsíù.
Tọmọ yẹn mọ bọ̀dá Gbọ́láhàn yẹn.
Bọ̀dá Gbọ́láhàn, ọ̀rẹ́ làwọn. Bọ̀dá Wàsíù yẹn like mi gbogbo àtàwọn à ń ṣiṣẹ́ tí wọ́n sì máa ń ṣiṣẹ́, tí à ń ṣiṣẹ́ ní under bakery, àwọn náà ní bakery. So gbogbo gbà yẹn, so ó jẹ́ èèyàn tó like mi gan. So àwọn náà wá introduce, àwọn náà pé, "Ah, ọmọ mi ni, àbúrò mi kìíní kan." Àwọn náà introduce sí ọ̀rẹ́ tiwọn tó jẹ́ bọ̀dá Gbọ́láhàn. So bọ̀dá Gbọ́láhàn yẹn wá adopt mi láti ọwọ́ bọ̀dá Wàsíù. Wọ́n adopt mi. So tí wọ́n mi even gan, àwọn gan bọ̀dá Wàsíù tó introduce mi sí gan, àwọn gan sì bàbá, àwọn gan ṣe tó bá fẹ́, wọ́n sì máa béèrè mi lọ́wọ́ bọ̀dá Gbọ́láhàn ni.
Ẹ àbúrò ẹ̀ ń kọ́ o.
Kò tí ì yé sí báyìí. So tó yẹ pé tí n bá ṣẹ̀, táwọn bá bínú sí mi gan, bọ̀dá kínní náà sọ pé, "Ah, ẹ̀gbọ́n yẹn bínú o, kíní kankan kan, kí ló ṣe fún kíní báyìí kankan bẹ́ẹ̀." Meanwhile, mo bá wọn ọdún journey tí mo ti bọ̀, mo ti lórúkọ nínú kíní kí tó pàdé wọn, mo ti lórúkọ bọ́. Ẹ mọ̀ pé àwọn kan mi máa wà tí àwọn kan tẹ́ máa wọ́n ní ibi àwọn tó bá ń bá rìn ìní ó máa sọ nǹkan mi, ìwà téèyàn máa wò ń gbà mí.
Show me your friends and I tell you who you are, bẹ́ẹ̀ yẹn.
Yeah. So irú bọ̀dá yẹn, wọ́n máa ń wò mí tí n bá kíní character Làlá yẹn, àwọn máa jẹ́ kán mọ̀ pé Làlá ní nínú fíìmù ó ń ṣe Làlá ní.
Muyideen Ọládàpọ̀ lélẹ̀.
So Muyideen Ọládàpọ̀. So tó bá dẹ̀ wà, kò dẹ̀ sí, kò dẹ̀ jẹ́ ìmọ̀, kò sí ní tó ń jẹ́ tábàjọjọ wà pẹ̀lú, kò sí ní tó ń jẹ́ star. So apart from pé ilé táwa ti wá, tí mo ti wá láti ilẹ̀, tí mo ní ẹ̀kọ́ pé àwọ̀ ò kò sí páàrí rẹ̀ èèyàn. So but ẹ tún wá láwọn èèyàn mi tó wá rí wà lẹ́gbẹ̀ẹ́ pé ẹ mọ̀ nígbà tí fíìmù bá dé tán, ẹ tún ní àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé owó bówó ṣe ń gúnyàn náà lórúkọ máa ń gúnyàn, lògùn ń gúnyàn, tí wọ́n ṣe pé ògùn máa ń gúnyàn, tó bá lóògùn yẹn torúkọ máa bá gan, ó tún wọ́n sí ni ló fi máa rí ẹni tó tóbi ń gbà míì tó jẹ́ pé ogún ti bùwà yẹn tán kó tó mọ̀ yìí pé, ah, mi bá dẹ̀ máa ti ṣe báyìí.
Ìbá dẹ̀ máa da plane dúró.
Ah, ìmọ̀ o.
Lálálálálá, ẹ gbé sókè lálá.
So máa ń gún yẹn bọ̀ tó bá ti wá rí àwọn èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ pa ìrọ̀ o. Ìgbà tí n bá fẹ́ báyìí, tí mo bá wọ ṣòkòtò báyìí, pé ìgbà tí
Ẹ máa ságẹ̀.
ẹ máa sọ pé kíní kankan báyìí tí màmá lè rẹ pé mo rò pé orí ẹ pé sà, mo rò pé kíní kankan. So láti rẹ pé tí n bá ti ń lọ bá wọn ní club báyìí, tí n bá sọ everything báyìí, o máa fi pé kíní kankan kan ni o. So àwọn ló jẹ́ pé irun tí mo máa ṣe ń gbà yìí, tí mo máa kọlà láti tí mo máa ṣe everything tí mo máa ṣe gbà. So tí mo bá ṣe tán, mo bá ti kú lórí set, máa torí pé kò sí bí mi ò ṣe ní Bó ṣe wọ́n máa sọ pé ah, báwo rẹ pé ok, so ó wá act ń bí ni màá ní no sà, pé à pé ń bolo àwa ní kíní kan mo ti
Rí wọn. Ẹ ti set ń bọ̀ ni.
pé Mo ti kíní bàbá ẹ̀. So o wá ní even kò jẹ́ pé òní ló ń bọ̀, o lè lo fìlà. So bá dẹ̀ di dàárọ̀ la, you have to clean it. So nígbà yẹn kẹ̀dẹ̀ rí táwọn fásitì mi bí ìyá kan ti rí mi rí tó lólówó, ó wind down nínú mọ́tò ní sọ pé, "Oh my God, Lala," kíní kankan yẹn sọ pé, "Where's my hairstyle?" Bàbá yẹn mi, màmá yẹn mi, "Where's my hairstyle? Where's your hair? What happened to it?" Màmá sọ sínú pé bọ̀dá mi bọ́lá ẹ̀ ní lọ.
Tí nǹkan táwọn èèyàn kó jẹ bọ̀dá nínú bọ̀dá ìdẹ́nulé.
So kò tí ì yẹ sí wa. And gbogbo nǹkan tí mo ní lọ́kàn tí mo fẹ́ lọ sílé ìwé gan, even àwọn gan kún nǹkan tí mo sọ pé mo sọ fún ẹ pé mo rò pé tí n bá lọ sí school, bí bá tiẹ̀ pa mí, tí bá ń pa mí, tí n bá wò lọ́tún, tí n bá wò lósì, pé bọ̀dá gbọ́dọ̀ lè jẹ́ kí ebi pa mí láéláé láyé, pé ebi ò lè pa mí. But so irú àwọn, and again, pé Tí bọ̀dá Gbọ́lá if àwọn tó súnmọ́ mi, tó já àwọn èèyàn mi, irú ń sìn báyìí, mo tó wá ní àwọn tí mo ń wò tó ń sáré nínú ẹ̀wọ̀n tó jẹ́ gbọ́n tó guide mi pé lára gan, ẹni tí ò bá jẹ́ olù guide wa dé pátápátá, àwọn kú along the line ni àwọn the first person tí mo lè kọ́kọ́ dárúkọ. But nígbà tí gbogbo ẹ dé, torúkọ máa dé, ìlànà ti kú, that is Yomi Ògúnmọ́lá. Kọ́lọ́n kó bá àfẹ́wọn kẹ́ wọn.
Kí àmì.
Because ọwọ́ ọ̀gá mi ni, ọ̀gá mi ló fa àwọn mi lẹ́wọ̀n lọ dágúnrà alágíjà ogun, kọ́lọ́run tó sọ̀rọ̀ kí àwọn náà kọ́ èmi níṣẹ́. So Yomi Ògúnmọ́lá tó ń pè bẹ́ẹ̀, Yomi ò lápọ̀n. So wọ́n tó bá dẹ̀ fẹ́ tẹ̀lé wọn náà, so tí o bá ń fa gbogbo, tí a bá ń bínú, tí a bá ń sọ pé nìkan, ẹnìkan ṣoṣo tó lè inú industry kan ṣoṣo ń gbà yẹn tó lè tí mo lè máa bọ̀, tí mo lè tí wọ́n lè sọ fún mi pé
Ẹ lè gbójú sẹ́gbẹ̀ẹ́ kán wò yín lásán gan, ẹ tún mọ̀ rẹ̀.
So mi ò ní choice, máa calm down. But nígbà tó orúkọ máa dé, tó yẹ pé àti ń produce àwọn ẹni ló jẹ́ kí n máa produce fíìmù ńlá, tó máa sọ fún mi pé máa ṣiṣẹ́ tó jẹ́ pé àwọn tó ju ẹ lọ, wọ́n máa wò ẹ́ lókè báyìí ni. Àwọn náà jẹ́ kọ́kọ́ direct fíìmù mi. Tó èmi nìkan dá sí, yàtọ̀ fún ètèmi àti Lukman dákọ̀ tó ṣe ìyá olóbì mi àti Lukman lájọṣe yẹn. So ẹ̀gbọ́n wa kan lóṣogbo ló bá direct yẹn. But pé mo fẹ́ dá fíìmù ṣe, Yomi Ògúnmọ́lá ló direct. So but ìgbà tí Ọlọ́run máa ní kí gbogbo orúkọ dé tán, kọ́ àjẹ tán, everything tá a lórúkọ tá a dàdúró pé bíi orúkọ star tó tẹ̀ mọ́ wa láàgbé ẹni bọ̀dá wa ti kú. So ẹnìkan tó lè máa tá a lè máa wojú, tó lè ní gbójúpò nínú industry kìíní kan nìyẹn. So by then bọ̀dá Gbọ́lá ti ké mi, tó jẹ́ pé nígbà tó orúkọ ti dé, sọ pé kìíní kan irọ́, even tá a bá ní party, máa lọ máa serve ọtí ni. Wàhálà ibi tó ti ń pariwo làlá àtàwọn sọ kìíní kan sí tó kàn wọ́n.
Bọ̀dá Gbọ́láhàn ló retí àtọ́. You no rate star àtọ́. You no send you.
And that's ìmọ̀ ó jẹ́ kí ìyẹn jẹ́ kí so kò sí, so torí ẹ̀ ń sìn ó mọ́ mi lára, kò sí tèmi nìkan lọ wá mọ̀ pọ̀. Mi ò sọ pé ẹ kíní kan, mi ò ní ibi kan tí mo ń form pẹ̀lú ẹni tí, because wà torúkọ títẹ̀ bẹ̀rẹ̀ gan tí ariwo ti ń dé sókè tí àtúntì tó báyìí pẹ̀tọ́ pé ó yẹ kó jẹ́ kíní kan tó yẹ kí n lo ẹ̀mọ̀ kí wọ́n máa sọ pé mo lo ewé mi kó di yé sí báyìí. So ó máa so ẹ tó kọ̀ bẹ̀rẹ̀ láti
Àwọn help yín láti keep form pé má jáde síta báyìí.
o Lè out of your this thing, so ló dẹ̀ mọ́ mi lára ń sìn.
Abájọ, because àwọn èèyàn wọ́n máa ń gbóríyìn fún bẹ̀ṣẹ̀ níwá ìrẹ̀lẹ̀.
So bí ló ń sin báyìí, ilé tá à ń jáde, tá à ń sọ pé kíní kan sí, kò sẹ́ni tó lè mọ ẹ sókè tó lè nà wá sí ní ọjọ́ kọ́ mọ̀ yìí pé a gbọ́dọ̀ gbogbo àwọn táwọn ṣe ń sìn. Mo lo earring, right? Wọ́n á yẹ pé èèyàn sẹ́mi pé èèyàn máa dàgbà dé level kan tó yẹ pé ẹnu bàbá gan ò lè ka mọ́. Bàbá wọn máa wò ké tí ìyá lè máa sọ pé ọkọ mi o, kíní kankan kan o, ìgbàsígbà kò tí yẹn bọ. Gbogbo nǹkan tí màá bá ṣe, tẹ́ bá máa wetí mi tí ò sí, tí ò lu eléyìí náà, wọ́n lu.
Ok, clip ní fashion.
Because it's a fashion. So àwọn náà ṣe wọ́n dùn pé, but tí wọ́n ti mọ̀ pé o ti mọ̀ tún sọ́tún, o ti mọ̀ òsì sósì.
Tọ́.
But ẹ bá dẹ̀ ra àwọn actor ọ̀hún yẹn náà, a gbọ́dọ̀ keep ara wa. As an actor, we are model.
Lóòótọ́ yìí.
Model ni wa. Gbogbo passing look, body wa, passing everything, the way you come out and everything. Wọ́n tó bá pa àwọn mi tó bá tàn ẹ̀ sí kíní nǹkan mi, model ni wa. So we have to be, wọ́n gbọ́dọ̀ máa rí ẹ model sẹ́mi kí model máa lọ anything la lè ṣe, because in net bí mo ṣe múra yín sìn, any brand can see me, they can say, "Okay, ah, lálá ṣe kíní kan," máa switch sí. So ohun tí ó fi dàbí pé kíni mo alá àwọn nǹkan tí ó máa dàbí pé ó rí, wọ́n á rí mi. So you have to keep fit, you have to keep your look is a number one tools fún ẹnìyẹn láti make Irinṣẹ́ àkọ́kọ́ Mi ní tattoo kankan.
Irinṣẹ́ àkọ́kọ́. Ṣé ẹni tattoo? Ah, nínú gbogbo ọmọ líle yín, ẹ̀yà tattoo ẹ lè débẹ̀.
Ah, Ọmọ líle mi ò kan tattoo.
Ọbọ̀ tí
Because èmi ò artist tó bá fa tattoo sára professionally, it is not a good thing. Ìdí ni wípé ó ti máa stereotype àwọn kankan ara ẹ̀ sáwọn ibì kan.
Àmọ́ wọ́n ń ya tattoo láyé ìjọ́un, àwọn tattoo kan wà torí màámi ya aláǹgbà.
In because concert artist. Tí mo bá tí nígbà tí artist tí mo bá ya kíní síbi báyìí sìn báyìí, fine, nísìnyí wọ́n máa ní wọ́n sẹ̀ máa fún nǹkan tí wọ́n fi cover ẹ̀ fún ẹ.
Fi Foundation cover
Wọ́n máa sọ pé kíní kankan kan, àwọn róòmì wà, wọn ní bẹ́ẹ̀ dúró de pa wọ́n lè cover fún ẹ. Mo mọ̀ pé wọ́n lè try ẹ̀ pé kíní kan, but wọ́n á rò pé kan náà, because ó máa sì ní limit tó lè ṣe ó kíní yẹn mọ́ tí ò fi ní ṣe.
So o gbọ́dọ̀ ṣe even eyín Mẹ́kà permanent, o gbọ́dọ̀ permanent àbí tó lè yọ, because bá fẹ́ ń rò pé babaláwo àbẹ́fẹ́ ló kò ní fa sọ fẹ́ gbóyin Mẹ́kà síbẹ̀ ni. So some people, they will paint it pé wọ́n máa paint ẹ̀ ní pé kíní kankan kan ní báyà white yẹn, wọ́n á fẹ́ clear pọ̀ bẹ́ẹ̀, but àwọn míì máa ṣe tẹ́ pé wọ́n lè yọ.
Ní black.
So as an artist, footballer lè ní permanent look, wọ́n play different role, orí field kan náà ti ń play. But as an artist, o lè lọ play doctor lẹ́nìí, kó lọ play
Àfáà lọ́la, kó ṣe babaláwo lọ́tùnla, ọkọ ìyàwó.
Kò sí role tó a sọ pé àwọn sọ pé kíní kò sí tó. I'm a versatile actor. Mo ti play comedy role, mo ti ṣe play ṣéwù tí mo ń fa kéwù nínú, kí ni orúkọ ẹ̀, nínú nínú film.
Lórí stage, Nínú play.
Mo ti sọba, mo ti ṣe everything. So ó láwọn nǹkan míì tó jẹ́ pé kò ní lọ pẹ̀lú ẹ̀, but bí wọ́n bá ṣe tattoo, wọ́n á ṣe máa wá clear. So òun ni èèyàn lè ṣe fashion, but there are some things they can do now tó jẹ́ pé artificial ni, it can clear.
Àwọn jẹ ó láwọn sticker kan bíi tattoo báyìí tó máa lẹ̀ tó bá dẹ̀ ṣe.
Olórin tó bá wo olórin, ó lè fi gbogbo, even ó lè ṣe tattoo ẹ̀ sórí àwọn. Tó bá wu footballer, ó lè ṣe tattoo ẹ̀. But ìwọ tó jẹ́ actor, thespian, tó pé you switch from this role to this role.
Kò dáa tó. Tí má ní kí n bi yín gẹ́gẹ́ bí onímọ̀, ṣé lè dárúkọ ọba 10 fún wa pẹ̀lú àkọlé adé wọn? Ah, question yẹn ti cheap jù, ó ti easy jù.
Ọba 10 tán lọ́lọ́, kí ló dé?
Péré.
Tíátà mo study, mi ṣe history náà. Kí ló dé? Ọba 10, ok, a gbìyànjú sá.
Ó yẹ gbìyànjú.
Ibi tákà pọ́n kan bá jẹ́ kọ́dé náà, ẹ máa fara mọ́ ni o. So káwo pẹ̀lú kíní adé wọn, kílẹ̀ pé?
Pẹ̀lú àkọlé adé wọn.
Àkọlé adé wọn.
Ìlú wọn àti àkọlé adé wọn.
Ẹ kákọ́ bẹ̀rẹ̀ látòrí, màá bẹ̀rẹ̀ látòrí Ataọjà. Ẹ jẹ́ n lọ sílùú mi, Ataọjà.
Àtáọ̀jà tìlú Òṣogbo.
Of Òṣogbo.
Ó ṣe ní.
So ká lọ sí Iléṣà, Ọwá Ọbọ̀kún.
Ọ̀wá Ọbọ̀kún.
Of Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà land.
Ìjẹ̀ṣà ẹ̀hẹ́n.
Ó di méjì.
Ọ̀ọ̀ni of Ifẹ̀.
Ó di mẹ́ta.
Olúbàdàn of Ìbàdàn.
Ó di mẹ́rin.
Aláàfin of Ọ̀yọ́.
Aláàfin Ọ̀yọ́, ó di márùn.
Aláké.
Aláké tìbo?
Ti Ẹ̀gbá.
Ẹ̀gbá, ó di mẹ́fà.
And Olúwo of Ìwó.
Olúwo of Ìwó, ó di méje.
Ọkùnrin ogun.
Ah, bàbá àgbàlagbà, ó di méje.
Olúwo of, ok, ṣé tilẹ̀ Yorùbá lẹ sọ?
Tilẹ̀ Yorùbá ni, àwa gbọ́lẹ̀ káàárọ̀ òjìrè.
Ok, Olúwo of Ìwó and
Ṣe fẹ́ fún wa ní Òbí of Àsàbà tẹ́lẹ̀?
Akírun.
Akírun tìlú Ìkìrun.
Tìlú Ìkìrun.
Ó di mẹ́jọ.
And
Tí ń jẹ́kọ̀ọ́ ilẹ̀, ó ti ń tọ́.
Èkó yìí, kí ni ah, n gbọ́dọ̀ kí má lè mi kó lẹ́kọ̀ọ́. Ah.
Akíolú lẹ fẹ́ sọ yẹn.
Kì í ṣe
Elékòó of Èkó. Ebo.
No, ok, Onírù.
Onírù of Onírù.
Of Onírù.
Of Iru land.
Of Onírù, that's so ó di mélòó?
Onírù lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin àti kábíyèsí náà kó láwùjọ àbí.
Mainland ló kẹ́ mo like wọn anyway.
Ok.
Mo like wọn.
Ó ti di mẹ́sàn-án.
Mainland ni mo
Ó kẹyọ kan. Ọba wà lóńdó.
Yé.
Ìjẹ̀bú.
Ìrọ̀, ah, ó wà lẹ́gbẹ̀ẹ́ nìkan.
Ó kẹyọ kan.
Ó kẹyọ kan.
Ẹ̀dẹ̀ ládé.
Ah ah.
Ah.
Ilé wa di.
Ẹ̀dẹ̀ ti travel káàkiri o.
Ọ̀dà nbọ ẹ na Àkárìgbò tirẹ̀ mọ́.
Ẹ ti padà jánà, Àkárìgbò ló wà rẹ mọ. Làlá ṣì wà ń kalẹ̀ pẹ̀lú wa àti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí iṣẹ́ wọn, lórí ibi tí wọ́n bá dé, àti pé ìgbésẹ̀ tó ń gbé tí púpọ̀ nù wa sọ wípé ó wú wa lórí, ìyẹn ni pé bí wọ́n ṣe padà lọ ka ìwé tó ń gba oyè ẹ̀kọ́ tó dẹ̀ ti ń mú lò lẹ́nu iṣẹ́.
Oyè méjì.
Méjì tán yányán, wonderful. Ẹni pé gba
Degree àti master. Ah, ẹ máa pè mí, ẹ pè mí doctor náà.
Ọ́, àwọn pè ní doctor. Ẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ pé doctor in making, doctor in the offing.
In view.
A jẹ́ pé in view, a jẹ́ pé ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn.
In view. In view.
In view, doctor in view. Ó ti lọ.
PhD in view.
PhD in view.
By God's grace.
Oh, I'm so happy. Ó dẹ̀ wá jẹ́ ká wo PhD in view sir.
Dókítà sà, ẹ jẹ́ ká àti bẹ̀rẹ̀ dókítà nìyẹn. So ẹjọ́ tẹ́ bá ti rí wọn, dókítà làlá làlá làlá.
Ẹ jẹ́ kó wá official, ẹ jẹ́ kó wá official. Àwọn àìmọye honorary tán ti send sí mi. I don't want honorary doctor.
Ẹ fẹ́ gba àtinúwé gangan.
Mi fẹ́ honorary doctor. The doctor, if you call me doctor, that means I will be able to defend it. Not mi fẹ́ honorary doctor.
Nǹkan ìwúrí ni, pàápàá jùlọ tá a bá wọ àwọn ọmọlẹ́yìn.
Torí pé tí n bá ṣe òye knowledge yẹn tí tó máa kúnkún nǹkan tí mo Wà mo gbígbèsè àkọ́kọ́ degree, ẹ mọ̀, mo mọ nǹkan tí mo gain bẹ́ẹ̀.
Tẹ́ ti mọ̀.
Ẹlẹ́ẹ̀kejì tí mo ṣe masters yẹn, so mo mọ another thing tí mo gain bẹ́ẹ̀. So tó máa gbígbèsè pé lórí page, màá tún mọ̀ pé ó sì tún máa torí tí mò ń jẹ, tí mò ń live on léni nìyẹn.
Intent live on á jẹ́ pé ó fara ẹ̀ hàn nínú iṣẹ́ tẹ̀ ń ṣe.
Gbogbo ilé ayé mi, kì í ṣe pé iṣẹ́ tí mò ń ṣe, my life entirely.
Wow. Stage directing, movie directing, èwo ló pé jù?
We are still on the same line. The way tó bá ṣe mú, tó bá ṣe kún, tó bá ṣe gbígbẹ́ náà ni, because n tí stage fi yàtọ̀ fún kí lórúkọ ẹ̀ ní kẹ́ moving location in a movie, ilé doctor, ilé kìnnì kan, à lọ sílé doctor, à lọ sílé carpenter, à lọ sílé
lọ́ọ̀yà, lọ sílé daddy wọn, mummy wọn.
But lórí stage yẹn ló ti máa ṣe. But we move on stage, but the only thing is the same local la wà, but a máa change. Ẹ̀rí ilé doctor, wọ́n change, wọ́n dẹ̀ lè build méjì lẹ́ẹ̀kan náà, so the light can give us the we can divide the stage pé ilé kìnnì kan ní. By the time tí iná bá tàn síbẹ̀ yẹn, wọ́n ti mọ̀ pé ilé kìnnì kan là ń lọ yẹn. But unlike the kìnnì kan, a lè jẹ́ pé kan wà ní Ìkàtẹ́, kíkan wà ní Èjìgbò. And iṣẹ́ tí wọ́n á wò pé ìwo ló pé jù, kò sí èyí tí ó pè inú ẹ̀ ni mo fi ní bó bá ṣe téèyàn bá ṣe ṣe professionally sí ni. But many, many people fine, ẹ dábàá sọ pé owó ò sí nídìí stage, owó ò sí pé àwọn kíní kan owó ò sí ní kíní kan.
Àwọn èèyàn sábà ń lọ tíátà.
Ṣebí níta àwọn máa sọ pé owó ò sí fíìmù náà?
Lóòótọ́.
Ṣe bẹ́ẹ̀ wọ́n máa sọ pé actor kùsẹ̀.
Pé kò sówó ní
Ok, sẹ́ẹ̀lì actor tán bá actor kùsẹ̀ sí, sẹ́ẹ̀lì gbà fún wọn báyìí tó ṣe fíìmù kan dáwọn ní fíìmù pé wọ́n kùsẹ̀?
Rárá, kò ṣe 2025 tá a wà yé, lọ́dún tá a wà yé báyìí.
The same thing applied to Stage.
to stage.
Tí wọ́n bá láwọn tó ṣe stage pé wọ́n kọ́ no, aláwọn tó ṣe stage tí wọ́n gba millions kẹ́ tó feature wọn.
Àmọ́ èwo lẹ́yìn nífẹ̀ẹ́ jù tó bá ní kẹ́ mú kan, ó dáa, mú kan?
Ṣe rí, mi lè àwọn like, kì í ṣe pé mo fẹ́ wà bias, mi lè fi méjì because etí mo fi stage ṣe rí àwọn joy kan tí stage máa fún yàn so pé, and kò ń ṣe gbogbo èèyàn ló lè díẹ̀ stage. So ó dẹ̀ láwọn experience kan tí stage ní yàtọ̀ fún ti film. Advantage film wa, advantage ti stage wa, méjèèjì ló ní nǹkan ṣe pẹ̀lú àwọn. So nǹkan tí Ọlọ́run fi fún èmi ní orí ọ̀fẹ́ àti opportunity tí Ọlọ́run fẹ́ mi kàn ní pé tí mo jẹ́ two face, I mean to both the and the stage ní Pé ibi tí mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò mi látòrí fíìmù ni.
Fẹ́ ṣe film, stage directing.
Ọdún bá a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́, stage ni ọ̀gá fi bẹ̀rẹ̀ sí ní kọ́ wa, but we cannot compare it with the professional one in school because àwọn yẹn, the right way, the theory that back it up behind every or any of your movements, the theory will back it up. Òyìn yàtọ̀ kó tó yẹ professionally. But tí wọ́n bá ti wá kan tí mo fi hàn pé àǹfààní tí mo ní láti kọ́kọ́ wà nínú ayé láti kọ́ kí n tó wá lọ kọ́ ní academically, kò tí yé yín sí báyìí.
Yé mi.
So ó jẹ́ kí n academically yẹn, ó jẹ́ kí n mú méjèèjì pé ok, eléyìí mo ti gbé wò síra wọn, mo gbé sọ kí ló jẹ́ kí lẹ́nu jọ́ wọ́n á rí i pé mo ń ṣe stage, pé a sì pé wọ́n á rí i pé mo ń ṣe stage, mo ṣe fíìmù náà. Ṣe fíìmù tí mo ti direct lọ́dún yìí, at least màá ti direct to up to four films. The only thing ni pé èmi ò kàn direct fíìmù sáà, ẹ̀ẹ̀kan lè rí mi pé
Lẹ́kẹ́ lẹ́kẹ́, ibẹ̀ yẹn là ń lọ.
So ẹ̀ẹ̀kan direct fíìmù sáà, so lẹ́ẹ̀kan fi lè rí kó pọ̀ tí màá sọ pé ẹ rí mi kíní kan, mi ò direct fíìmù sáà. So tí fíìmù bá bá àwọn tó ń wo iṣẹ́ mi, followers mi, tó máa rí directed by Muideen Ọládàpọ̀, wọ́n á tún jókòó.
Wọ́n mọ̀ pé ó máa kí.
wọ́n mọ̀ Ẹ jẹ́ ká wo nǹkan tó wà ń bẹ̀. So But lọ́dún yìí mo ti tẹ́ so, but ọdún ìta sì wà náà sì, mo sì ní stage tí ó sì ń bọ̀ síwájú mi tí mo fẹ́ ṣe. Wọ́n bá dẹ̀ wo stage yẹn náà, kò ṣe just ordinary stage. Irú èyí tí mo fẹ́ ṣe ń sìn, opera ni. I love challenging myself, something that will challenge me. I like something that I will face that will challenge me.
Tẹ́yìn kan máa tún máa béèrè lọ́wọ́ ara yín pé ha.
Mo fẹ́ gbéra mi wò pé ok, ṣé mo lè defend nǹkan tí wọ́n ń pè mí, ojú tán fi wò mí, can I defend it? Ṣé mo lè defend it? So, but if you don't do it, tí mo sọ pé kíní kan máa challenge ra mi. Irú eléyìí tí mo fẹ́ ṣe ń sìn, opera ni. Opera mi pé gbogbo kíní ẹ̀, gbogbo lines ẹ̀, orin náà máa fi deliver ẹ̀. Orin náà máa fi, because bí theatre dẹ̀ ti bẹ̀rẹ̀ dẹ́yìn nìyẹn. So irú àwọn yẹn kẹ̀dẹ̀, you can't be bored. O ò lè wà bored, o ò lè wà bẹ́ẹ̀, because everything comes together ni.
ó máa sink, ó máa wọnú ara wọn.
Àti àtorin àti everything, lines náà fẹ́ sọ, bí màmí àti ń sọ̀rọ̀ ẹ̀, orin ni wọ́n la máa fi sọ.
That's technical.
That's so I came down from my house to the kini kan when I got to the.
Lala is in the studio with us and I've been asking him different questions about his work, about his life.
So you get it? wọ́n sọ pé, and it is not an easy thing. So I'm into both because I enjoy the both. Even my this and theatre tá a ti rò pé òǹkù wọ́n ti gbé dìde, wọ́n ti theatre ti dìde. Kí wọ́n bá lọ wo àwọn sí the rate tí àwọn èèyàn fi tí wọ́n fi produce stage performance now, wọ́n ń gbé jáde even out of the country. Wọ́n ti dára. Even in my masters kìíní mi ní level mi, thesis mi, orí kìíní stage ni mo ṣe sí. The topic kìíní mi, the reviving of theatre tradition in Nigeria, the reviving of theatre tradition in Nigeria.
Reviving. I agree pé ó ti kú tẹ́lẹ̀ o, but we are bringing it back.
Analysis of Saro the Musical and Fela and the Kalakutas Queen by Bolanle Austin Peter. So because tá a bá ní theatre ń kú, theatre ń kú, bí Bọ́láńlé Austin Peter máa ó sold out to theatre bí gbàtàn sold out to cinema.
Tẹ̀yẹ tẹ̀ra culture bẹ́ẹ̀.
Theatre culture, ó máa sold out to, ó lè gbé kíni bí lè pé 3 weeks lọ́ fẹ́ fi run show yìí, ó ti run, ó ti máa run a month rí gan, tó dẹ̀ pé sold out, sold out, sold out, sold out So mo fi ara balẹ̀ watch pé okay, kí ni mo lọ examine, mo lọ fara balẹ̀ wò pé okay, báwo ni mo máa ṣe ń ṣe.
ní gbogbo show time.
Mo ti rí àwọn míì náà tó jẹ́ pé wọ́n ti ṣe àwọn kakadu, àwọn ilé of kíní bẹ́ẹ̀ tó ti wà sẹ́yìn, báwo ni wọ́n ṣe ṣe tó jẹ́ pé wọ́n ṣe díbì kan, wọ́n sold out stage. So and mo rí àwọn nǹkan tó gbé sọ pé Bọ́lájí cannot play with aesthetics, Bọ́lájí cannot bore you. You know that the music, they need something that allows people, okay, kí ni àwọn èèyàn fi ń lọ stand up comedy tó fi ń lọ, tó fi ń enjoy ara, because àwọn ọ̀nà bóyá country ti show wọn ní ṣége, àbí pé nǹkan kan tí wọ́n ní problem kan, personal problem tínú wọn ò dùn, wọ́n wá lọ sínú kí ni wọ́n fẹ́ lọ wo show tó ilẹ̀ fi máa rí tí ẹlòmíì máa lọ pé ẹgbẹ́ lè pò ń bẹ́ẹ̀ kó pa mí lẹ́nu, because wọ́n wà bẹ́ẹ̀ láti enjoy ara wọn ni.
Comedy
Same thing apply to theatre. They are out there to come and at least Relieve, kan wà relieve, kan wà relax.
relieve.
Ó wá débẹ̀, ẹ wá kí serious story kìíní mọ́lẹ̀ tó jẹ́ pé ẹ kàn máa rí ẹ kìíní kankan, it's a tragic, even it's going to come in tragic way, so they have to enter. So that's why the theatre is to educate and to entertain. So you educate, you have to learn from it, but we have to entertain you. So wàá máa sọ pé theatre ti sọ pé àwọn approach kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n á sọ pé relax, theatre là ń ṣe o, àkànfẹ́ jẹ́. So bí irú àwọn sìn báyìí, irú approach tèmi like Brecht, I'm a Brechtian kìíní ni mo adopt. The Brechtian will let you know that theatre là ń ṣe o, àti máa ṣe débi kankan pé ah, ẹ ti ń ronú bẹ́ẹ̀ tí máa ń ronú nínú fíìmù pé ẹ ti máa wó lọ pé
Ibi tó máa parí sí rèé.
ẹ bá sunkún yẹn náà dẹ̀ máa bá sunkún ọ̀, but ìyẹn máa jáde síta, wọ́n máa relieve pé wọ́n á nísìnyí o, tí stage dẹ̀ ń lọ pé wọ́n jẹ́ kẹ́ mọ̀ pé tíátà là sì ń ṣe o. Ẹni tó ń sunkún sí, kó dẹ̀ rẹ́ni, kó dẹ̀ bá yín sọ̀rọ̀, kó dẹ̀ á dẹ̀ tún padà sínú character yẹn, ó dẹ̀ tún play lọ. Ẹ̀yin ti wà relief, so wọ́n ti relief yẹn. So you are there, they believe that you are there to enjoy yourself, to relax.
Tá bá ní ká wò lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, a rí i pé oríṣiríṣi movie ti wà lórí YouTube. Ká má fi a fi mú iṣẹ́ ẹnìkankan wálẹ̀, àmọ́ àwa náà tá à ń wò náà, a rí i pé àwọn nǹkan wà tí ò kójú òṣùwọ̀n níbi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ àti níbi tẹ́ ẹ bá dé yìí. Kí lè rò bóyá ó yẹ káwọn producer, director kan máa lé Torí mo rí pé nísìnyí ó dà pé views everybody lé pé, ah, 1 million views, èmi ni mo kọ́kọ́ rí 1 million views, èmi ni mo kọ́kọ́ rí 2 million views. Wọ́n dẹ̀ ń gbàgbé pé àwa kan tá à ń bọ̀nù owó data tàbá tí a bá kún 2 million views yẹn later, tá a máa padà kò ṣe ni o. Bọ́ bí pé wọn mind ò ṣe ta fẹ́ pa yẹn pé kí n ṣáà rí 2 million views kó ṣàdówó fún mi. Kí ni producer àti director, kí ló yẹ kán jọ máa ṣiṣẹ́ lé lórí fún àwọn audience?
Ṣe rí ìbéèrè yẹn, producer fúnra wọn àti director àti gbogbo wọn fúnra wọn àti the filmmakers generally, everybody, they know what they are doing, and everybody, every one of us, we know where we are going, we know our focus, what we really, ibi tá à ń lọ tó fẹ́ fún mo focus lé lórí nǹkan tí mo ọkàn kan bí tí mo fẹ́ pick in tèmi lélẹ̀. Mo fẹ́ belong lórí àwọn èrò, mo dẹ̀ fẹ́ belong lórí pé let them see me as special. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́rọ̀ ọ̀rọ̀ ni ó sọra ẹ̀. Wọ́n ní ẹ ẹ akèrègbè ló máa júwe ibi tí wọ́n máa fokun ẹ̀ sí, ibi tó belong sí ní in Nollywood. Ẹ kìíní ìbọn ló máa fọ́ra ẹ sọ pé set ẹ̀ lélẹ̀, káwọn audience yẹn gangan fúnra yín tẹ́lẹ̀ ń wo yẹn gan, yín gan ti mọ̀ pé tẹ́ bá ti rí fíìmù set ibi tó wá, tẹ́ bá ti rí tó yọjú bẹ́ẹ̀ bí actor mi jẹ́ pé, ah, set yìí ni. Bẹ́ẹ̀ bá ti rí àwọn kan tẹ́ wọ́n pé ẹ ti mọ̀ pé set yìí ni. Nígbà kan tí wọ́n ṣe àwọn fíìmù pé ẹ kíní kankan kan, àwọn máa gbé, ah, kí fíìmù ó yẹ kí ṣé bí wọ́n bá fíìmù wa tí wọ́n sọ pé Yorùbá ò ṣe, tí wọ́n bá ní, "So do you watch Nigerian movie?" Generally wọ́n gbọ́n wá pé, "No, I don't watch Nigerian movie. How do I be watching Nigerian movie for what?" Kíní kankan kan ṣe ṣe. Ìgbà tó yá, àwọn English wọ́n lọ, wọ́n bó bá di kíní kan, wọ́n lórí yẹn sinimá, wọ́n máa sọ everything. Tẹ́ bá gbé Yorùbá lọ sọ́dọ̀ wọn, sáwọn tó sọ pé "I don't watch Yorùbá Nigerian movie" ìní wọ́n máa wá wò Wá sọ pé Yorùbá, wọ́n wá sá condemn Yorùbá yẹn pé kíní kan bá bẹ̀rẹ̀ gá Yorùbá kíní kò ní tàn kankan ní kíní.
Wọ́n máa tún wá gba Yorùbá.
Bó tígbà tó yá tí Yorùbá prove ara wọn tán, change Narrative wọn, because inú mo sọ pé akèrèǹgbè ló máa júwe ibi tó máa fòkun sí.
narratives yẹn.
Tán produce nǹkan tán mọ̀ pé ó wọ̀ sí global standard, ó ṣe pa wọ́n wò. But níbẹ̀ yẹn sìn, even tí English bá tán bá fẹ́ ṣe kí ni, wọ́n máa sọ fún yín pé ẹ sọ Yorùbá o, ẹ fi Yorùbá sí.
Tó dẹ̀ ti yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀.
Kí ló Yàtọ̀ sọ bọ̀, kí ló gbé débẹ̀? So àwọn tó gbà tó dẹ̀ wá ti change bẹ́ẹ̀ yẹn, àwọn tó bára wọn ní level yẹn sí wọn, tó jẹ́ pé àwọn ni wọ́n máa ń ṣe ní pé tó bá fẹ́ ní pé sẹ́yìn, àwọn ni wọ́n pèsè category iṣẹ́ yẹn pé kọ́ lọ ṣe sẹ́wọ̀n pọ́n ti níra wọn. So àwọn ará YouTube náà wọ́n pé àwọn ò ní, because wọ́n ní nǹkan tó fẹ́ fi kún. It's not that maybe they know, and but gbà tó yá tí ọ̀rọ̀ táwọn sọ̀rọ̀ pé ìgbà tí Netflix náà dé tó sọ pé everything wọ́n gba kíní kan, ìgbà tí Netflix tẹ́ bá ṣe wérewère, ó sọ pé àwa ká kíní wá ń lẹ̀ o. YouTube tẹ́ bá wá lọ, àwọn fíìmù kan wà YouTube tẹ́yìn kankan, tẹ́ bá ti wò wọ́n, ẹ máa sọ pé kí ni fíìmù yìí wá ń bí so ṣe tó wà bí àbí òsì bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀ lóòótọ́ pé, ah, YouTube prime Prime standard lélẹ̀, Netflix standard rẹ̀.
So you watch some movie. Ṣé máa sọ pé kí ló wá ń bí báyìí? Mo sì ní àwọn producer, mo sì ní producer àti executive producer kan tó jẹ́ pé ó jẹ́ kíyàn kémi gan believe tó pé mo sọ pé àbàbá ẹ ti sọ pé kíní náà ó yẹ kẹ́ ti àwọn standard kíní ó yẹ kẹ́ ti produce kíní náà, kẹ́ produce kí fíìmù lọ sí Netflix, kó lọ sí kíní.
Netflix, kó lọ sí Prime.
Ó ní làlá ṣe rí mi ní bá wọn lọ sí pé kí n máa ṣe wàhálà sinimá. Tí n bá lọ sí sinimá, máa ṣe wàhálà, máa fún yín ní standard film, ẹ máa yọ kíní kan percent, ẹ máa ṣe kíní kan. At the end of the day, tẹ máa fún mi ò ní ṣe kéde kíní kan. Máa sọ pé kíní kan Netflix, ẹni tí wọ́n ní kí n lọ fún fíìmù, òun náà produce film, òun náà company tẹ àwọn tẹ fi ṣe aṣojú tí wọn company tí wọn náà wọ́n produce movie. So wọ́n wá rí tèmi, tèmi wá submit fún wọn ìpè tó yẹ pé ìlé ní kí àwọn ni wọ́n máa ṣàgbọ́dẹ gbà láàrin àwọn méjèèjì tó jẹ́ pé bíi agent. Ṣé wọ́n sọ fún pé àwọn máa drop yẹn ni wọ́n á mú fíìmù tèmi, wọ́n á sọ àwọn máa kó rádà rẹ̀ táwọn produce, wọ́n á dà sí Wọ́n á gbé fún wọn, wọ́n á dẹ̀ máa gbà.
Wọ́n á gbé síwájú.
Wọ́n á mú tèmi, wọ́n á criticize ẹ̀ pé kò wá okay. Bọ́ wá ní ẹ má worry, ẹ jẹ́ kémi wà ní cinema Netflix lórí
lórí YouTube.
Tá a bá dẹ̀ ń ṣiṣẹ́ tí mo ti direct àwọn sẹ́wọ̀n kan tó yẹ pé any actor tán bá débẹ̀, and meanwhile some actors tán bá rí mi, tán bá sọ pé, "Who is directing this?" Tán bá ní Muyideen Ọládàpọ̀, wọn àti, ah, ẹ ṣe sọ pé Lẹ fẹ́ gbé lọ, ẹ dẹ̀ sọ pé kinní kan lẹ ń gbé lọ sá.
YouTube lẹ fẹ́ gbé lọ. Àbẹ́ ń parọ́ fún wa ní.
Àbẹ́ Kinní kan Wọ́n ní láti ti máa sọ tó bá ti wá dórí set tí wọ́n wá rí gbogbo equipment, tí wọ́n rí gbogbo nǹkan tó rí pé wọ́n ṣiṣẹ́, wọn á pé, ah, mo ráwọn actors tó mú wá sì jẹ́ pé àwọn transport tó jẹ́ pọ́ súnmọ́ wa tó máa sọ pé àlàlá gbogbo iṣẹ́ tó ń ṣe yìí ṣe iṣẹ́ tó yẹ kó máa lọ sórí YouTube. So but nígbà tí ọ̀rọ̀ Netflix wá dé, tí kìíní ẹ̀ ṣẹlẹ̀, bó ti create space yẹ, wọ́n ti mọ̀ pé táwọn bá dórí channel ẹ̀, nǹkan báyìí làwọn máa bá.
Credibility ti wà.
So wọ́n wá rí kò tún dọ́wọ́ dúró nígbà tí gbogbo ẹ wọ́n rí Netflix ẹ̀ tó yẹ pé àwọn yẹn, if àwọn tí wọ́n wá ń ṣe agbódegbà tí àwọn náà ń cross kìíní sìn ìmí gan, òun náà YouTube wọn ó ṣáná ṣára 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 ń sìn ní. Now bí tí mo lọ pé, so I don't rubbish YouTube. That's because some people dey be like, okay, jẹ́ ká máa dùn ó ní yẹn wọ́n dẹ̀ bá so wọ́n rí iṣẹ́ gidi tẹ́gì gan wò pé kí ni iṣẹ́ yẹn wá ń bí. Wọ́n ní many titles, kò sí pé ètè mi ò ti direct gan nìkan, èmi gan láwọn míì tó jẹ́ pé title fíìmù ẹni báyìí máa lẹ́ check ẹ̀ wò, but that man still existing. Sorry to say, ó ní because wọ́n ní yiniyini ara àwọn tí wọ́n gbẹ́ ibi bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká jẹ́ kí aráyé mọ̀ pé àwọn ẹni Libra TV ó máa sọ ni kán lọ wọ àwọn iṣẹ́ tá a jọ ṣe pọ̀ àti iṣẹ́ tó ń gan ṣe. So àwọn yẹn ló mú àwọn èèyàn míì náà sọ pé, ah, ẹ jẹ́ kí àwọn náà máa ṣe. So ìwọ tó bá ní ṣe láwọn tó ń sọ pé views, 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 tó ń sọ pé kíní kan yẹn, ẹ̀ẹ̀kan látán ni máa ń tán yẹn Ọba ti tàn mí nísìnyí báyìí.
tán ni mọ́. Kò sí nǹkan kan mọ́.
Ok, o lọ sògùn àwúre, àwúre tó ṣe bó máa bring èrò wá. So tó bá bring èrò wá, but tó wá ṣe kíní yẹn tí ò da, àwúre yẹn ò ní gbé ẹni tó bá tó ṣe kíní yẹn tó satisfy ẹ̀ nìyẹn, kò ní gbé padà wá níjọ́ kejì o.
Àwúrẹ́ àmọ́ ibi tó máa yà sí.
So àwúre yẹn ò ní kan tó fẹ́ ṣe, wọ́n máa gbàgbé ẹ̀ náà fi máa sọ pé ẹ̀mí ògùn ò kí ń gùn. Tó bá ráwọn míì tó bá sọ pé àwọn tó bá ṣe kinní kan tó bá ṣáájú sí ẹ pé kí n máa ta òun ní nǹkan kan, òun padà sọ́ọ̀tì gbẹ̀yìn náà ni. Ó lè ta lójú ẹsẹ̀ ńjọ́ yẹn, bó tó sì máa sọ́ọ̀tì gbẹ̀yìn náà ni. So orí fíìmù pé YouTube wípé ẹ kí ni orúkọ ẹ, fíìmù gidi náà wà lórí YouTube.
YouTube.
Ẹ̀yin ni kẹ́ ẹ mọ bí Ẹ dẹ̀ mọ àwọn tí ẹ ti mọ̀ wọ́n ni mo sọ pé ẹ ti mọ̀ wọ́n.
ẹ fẹ́ yà sí. Lẹ́mi sọ pé everybody mọ nǹkan tó ń ṣe.
So partial táwọn fans máa ń ní, ah, mo ti rí kẹ́, I come here because of Lala o, I come here because of Latif o, I come here because of
Because of Dami, that's why I'm watching it. Mobimpe o.
I come because of kini kan Mercy Aigbe I come so nobody má complain. Tá bá ti fọ́ ẹ lẹ́nu.
Don't complain. Kò gbà bẹ́ẹ̀.
So kò gbà bẹ́ẹ̀.
Lo paracetamol sí i.
So olúkálùkù ẹ̀ lọ.
Tábánikà wò ó wẹ́rẹ́dẹ̀ wẹ́rẹ́dẹ̀ wẹ́rẹ́, ó ń lọ, ó ń lọ. Àmọ́ ìbéèrè kan wà tí mo fẹ́ bi yín, mi ìdẹ̀ fẹ́ ṣaláì má bi yín, torí mo mọ̀ pé ẹlẹ́ẹ̀fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀, àmọ́ ibẹ̀ gan kan tún mo tún fẹ́ lọ. Mo rí pé kan náà ọmọ yín ń kọrin. Ṣé a lè sọ pé bóyá ó ní influence Àṣàkẹ́ àbú like Àṣàkẹ́ ló fi ń kọrin, àbí nǹkan tẹ́ gbà fún? Torí industry àwọn olórin yẹn náà, téyàn ò bá strong, ìjì lè gbé èèyàn lọ o.
Ẹ a máa sọ topic olórin nígbà mi.
Àmọ́ ṣé ẹ fọwọ́ sí pé kò kọrin, àbí ó fọ̀ sí ara ẹ̀?
A máa sọ̀rọ̀ topic olórin.
Ẹ wọ́n lórí ètò ìmọ̀mọ́ lálálálálá, ẹ gbé sókè lálá.
419. Ṣèyí èyí náà
Torí púpọ̀ náà yóò bí wa, ẹ kì í fẹ́ ní ìrọ́bí oṣalágbérí, ìrọ́bí oṣù kì í ọlọ́kọrin.
A máa sọ̀rọ̀ nípa orin lọ́jọ́ ọjọ́ mi.
Wọ́n ní ká tẹ̀síwájú nípa orin kíkọ orin 312 àmì ìrẹ̀lẹ̀ o bàbá kíkú máa pa wá bàbá. Ó fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé nínú àìráyè yín ẹ wáyè láti wá dáwọn olólùfẹ́ yín lóhùn, àwọn tó wọ́n lérò pé, ah, ibo Làlá wà, ṣe Canada ló ń gbé ni, ṣe London ló ń gbé ni? Làlá ti jẹ́ kẹ́ mọ̀ pé àwọn èso ọ̀sẹ̀ 3 gan ta ilé ń bí làwọn wà. Adẹ̀tìrí pé lẹ́nu iṣẹ́ ẹ̀ wọ́n sì kojú òṣùwọ̀n, wọ́n dáńtọ́, wọ́n dángájá ní ìwé kíkà, PhD in view. That one alone sweet my belle, because I cannot wait to call Dr. Lala, Dr. Muyideen Oladapo in view. Ẹ ṣe ẹ̀yin professor in view, àìṣe yín ṣọlá àwọn professor lè bẹ̀rẹ̀ sí ní pé yín ti pé ń gbọ́ wàá nífẹ̀ẹ́ díẹ̀. Wọ́n ti sọ pé in view ni o. Láti ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ AK Media Concept tí wọ́n ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ètò Oyinmọmọ, wọ́n ní ẹrù yìí ó kéré o, pé àmọ́ ẹ̀bùn ìfẹ́ ni, pé ẹ wá dáwọn olólùfẹ́ yín lóhùn tó ti ń béèrè yín lórí ètò. Wọ́n ní ká gbé fún yín o.
Ẹ ṣé gan, ẹ̀yin aláṣẹ olùdarí iléeṣẹ́ Oyinmọmọ, ní agbára Ọlọ́run, ọwọ́ yín á máa ròkè o.
Àmín.
Ayé tí ń gbọ́ yín, wọn ò gbọ́ yín mọ́, kò ní ṣẹlẹ̀ sí yín. Agbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá ṣe A máa dàbí dán ni. So èèyàn wá ní 100% àṣìṣe yín, Ọlọ́run máa jẹ́ ó máa jẹ́ ìwúrí sọmọ aráyé ní kí ni Ọlọ́run máa kọ́ fàṣìṣe gbogbo wa lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Lálálálálá, ẹ gbé sókè. Ó dàgbé torí tiwọn gangan lọ ṣe kọrin yẹn, kò sẹ́ni tó lè sọ fún mi otherwise. Ẹ wọn lórí ètò ìwọ̀wọ̀ níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí, òun náà ládé dúró yìí. Mo lérò wípé ẹ tún bá wa jẹ̀gbádùn ẹ̀ bí a ṣe máa ń gbé wá fún yín lórí ètò yìí. Ẹ ti mọ̀ pé abala méjì la máa ń fún yín: abala ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn àlejò wa, pẹ̀lú èmi Dámilọ́lá Bánirẹ́, àti abala kèrègbè ìmọ̀ pẹ̀lú Bọ́láńlé Onísítórì. Ṣe mọ̀ wípé àwa ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, ó ti tó àkókò ká tara gírí, ká jí sí nǹkan tó jẹ́ tiwa ẹ, nítorí tó bá bí wá, ṣé o fẹ́ fọwọ́ òsì júwe lé daddy ẹ ni? Bí mi kì í sọ fún ẹ rárá. Wọn á ní tó bá gbọ́ orúkọ Adédàpọ̀, Ọládàpọ̀, Ìbídùn ní Olúwadámilọ́lá, wọ́n mọ̀ pé àwa ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire là ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ ká ṣe nǹkan kan fúnra wa ní gbogbo ibi tá a bá lọ. Ẹ jẹ́ ká gbìyànjú láti má bara wa lórúkọ jẹ́, láti má bara wa lójú jẹ́, torí téèyàn kan bá ṣe nǹkan wá ní na Yorùbá people, bó ṣe ń tàn lọ nìyẹn o, na jẹ́ na Yorùbá people, na ìgbà tí people, bó ṣe máa sọ nìyẹn. Ẹ jẹ́ ká rántí ilé tá ti jáde, ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Orúkọ rere ó sì sàn ju wúrà àti fàdákà lọ. Má wá wàhálà o, má fàjà o, má gbé gẹ̀ẹ́sì o. It's not everybody that can have the grace of Lala. Ó sọ tèmi o. Jésù Olúwa wa, àmín.